Us across the globe, I say good afternoon, good morning, good evening to you all. Welcome to the show, The Chosen Vibe Show. I am your host. My name is Adesewa. With me here in the studio today, I have my beautiful damsel, my co-host, permit her to introduce herself.
Hi everybody, my name is Adetomiwa Idowu.
And here with us in the studio, we have a minstrel, a gospel artist, a mother, a wife, a sister, a woman of virtue. Her name, don't let me pronounce, no, don't let me say her name. Permit her to say her name. You're welcome, ma'am.
Hi everyone, I'm Mrs. Idowu Ayorinde, popularly known as ID Olohuniyo.
ID Olohuniyo.
Hello, yeah.
Ma'am, can you tell us something about yourself, ma'am?
Okay, I'm a mother, a wife, a minstrel. What else? I'm from Ondo State, Ondo Town precisely.
Oh, wow. So you are from my state.
Yes. Okay, are you from Ondo State?
So who is going to pay?
And what about me?
No.
I'm not from.
Oh, I'm sorry. I'm sorry.
You're partially, you know me, I'm just in between, so half
I'm sorry.
It's all right.
half. So don't be jealous. You're welcome, ma'am.
Thank you.
As you all know, she's a minstrel, a gospel artist.
Yes.
Ma, our topic today, it's something that baffles me a lot because as a C&S member, though I don't sing, but I have people around me that sing. But one thing that baffles me is that why don't our people help? Why don't we support our own? The past program we had, we saw the list of guest artists which they used for the program, and majority of them are not from C&S food. And it's not as if we don't have great minstrel and minstrels.
Minstrel.
It's not as if I don't understand. Àbí ohùn wa ò dùn tó ni, or maybe probably the fame is not there, the popularity is not there. Ma'am, what do you think about it, ma'am?
I think I did a video concerning that because the day I saw the, I think they said the Tana BSO or something, I was so pissed. I was like, what is the problem actually? I searched for the answer and I couldn't find one because I don't know why we call ourselves as a fold whereby we're organizing or celebrating our centenary. And sincerely, it is so hard for our elders. I'm sorry, sirs and mats. I don't know why we're being neglected. Like to showcase us, it is a problem. Should I say a problem? Or I don't know. So even me, myself, I don't know the reason why they fail to showcase us. They fail to promote us. They fail to support us. So we are being left to figure it out ourselves. So I really did not know why. Maybe we'll have someone, or maybe our elders, so maybe they can help us to analyze why we are not being.
Well, as a minstrel, so let me talk on my own experience.
Okay.
The thing is, I don't have the answer to it also.
Okay. I think you are coming out with the answer.
So I'm the only one that is not a minstrel.
Yes,
Yeah, that's
Sorry, sorry.
I don't have answer to it too. But the thing is, this our food. I think from the scratch, láti ilẹ̀ wa, yes, láti mọ
The foundation ni. And the Bible says tí ìpìlẹ̀ bá ti bàjẹ́,
Típínlẹ̀ bá bàjẹ́.
bàjẹ́.
kí lolódodo bẹ́ẹ̀ fẹ́ ṣe?
Like, I'm sorry to say, I think C&S láti ilẹ̀ wa, bóyá I really, let me, mi ò fẹ́ really, mi ò fẹ́ sọ wípé àmọ́ music.
Really?
Like mi ò fẹ́ sọ bẹ́ẹ̀.
Okay. Okay.
Cause ó láwọn tiwa tó jẹ́ pé like from our C&S that wọ́n mọ music, but wọn ò mọ value ẹ̀, let me put it that way.
They knows music very well.
That pé wọn ò mọ value ẹ̀.
We don't. Thank you.
Wọn ò mọ value ẹ̀.
Are you sure they don't know the value?
They don't know the value. Àwọn tó mọ value ẹ̀ now, this time that we are not even this time, we have our members leaving our fold because of ìta tó ń lọ.
Huh.
The Pentecostal they are going to, they are paying them well.
Ó dùn mọ́ wọn. They pay them, they appreciate them.
They appreciate, even if they are not paying them
Wait.
money, like they recognize them. They, I don't know how to put, okay, let me use this as an example.
I think
I have Part of my guys that do play for me, keyboardist and drummer, they were opportune to play for a church, but not C&S. Okay, the church rented an apartment for them. Also, their house is very much far to the church.
Far to the church.
And every week, their foodstuff every week, and they are getting paid every month 70,000 naira. Aside from that, they have tips probably after service or anything.
The program,
But you see, our C, I don't know.
Let me chime in something, because you said maybe probably they don't know the worth of ministry or
music,
No, I did
music.
work.
not say they don't know music.
May
No, I said they don't know the worth of minstrels.
Okay,
But you said it's true, it's happening. We have a whole lot of youth from our food going to other food.
going out.
But I think to us, even our hymnals alone goes a long way. And I see C&S as a fold that will not take all these, should I call it bad bass those music. And ẹni tí ò ní àǹfààní láti kọ C&S as a fold that won't accept the bass music.
Come again with that one. You see, C&S that.
I would accept it.
Who said that?
Okay, go back to the 90s, the time of the Ayoni music. At least tá a bá ṣe mọ púpọ̀ náà àwọn orin wọn, Òkè Mímọ́ is one of the most popular album tí wọ́n kọ.
Okay. Mm-hmm.
I think that,
I think you should have said then.
yeah, there, okay.
Because like our C&S fold then the
Then it's different from now.
Then yes.
yes,
Because many of our youth, they feel, okay, I watch ID Cabasa was addressing the Celestial youth.
yes, well, the Celestial, I watched that as well.
So he said something that if you know you want to be a juju singer, don't put on the garment. And I see many of our youth lack, they don't take to correction. That's why many of them are running into the Pentecostal church. I'm so sorry. I'm not trying to offend anybody. I think that's what is happening.
Okay.
Ọmọ tí ò fẹ́ gba ẹ̀kọ́, á wò pé ibi táyé ti máa gba òun.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú.
Okay.
I disagree with that.
Okay.
Someone like me, sincerely, you hardly see me in church. Maybe I will sing and say, okay, Ololade, Ololade Onitemi. Uh-huh. Because what I think we lack most is because of the support we don't get from our fold, especially the local assemblies.
Mm-hmm. I agree to that.
Like, okay, our church, but each someone like me now, I have the church I attend. It's not as if they pay or anything, but I attend wholeheartedly. What I can say is because of the lack support. When they started calling you from one church to another, people see you as if, oh, ó ti arrive,
To another.
Mm-hmm.
ó ti ń gbowó. And I know that mi ò gbowó because what they are giving me itself, thank you for coming, honorarium, àbí?
No, not to
Kò tó mi, tó bá tiẹ̀ tó gan. Okay, let me ká sọ pé ó tó now. Let's say, okay, ó tó, but expenses,
Okay.
Day-to-day expenses.
Day to day.
the day to day, àbí honorarium.
The guy is in
No, yeah.
ah.
So that's why I said I should not say kò tó. So because if I said kò tó, some people will be like, ah, ṣebí they are still calling you. What about others that wọn tiẹ̀ wo side wọn at all? But what I'm saying is that most of our youth, or should I say music ministry, I think why most of them switch to this juju that you were saying, ID Cabasa, is because in our church, tẹ́ ẹ bá tí pè wọ́n kẹ́ ẹ tí kí wọ́n pé, ah, ẹ bá mi kí lágbájá, ẹ bá mi ṣètọ́jú lágbájá, they are not ready to spend.
Eh,
So we have a lot of akagon. I'm so sorry. Oh, Jesus, help me. So, like, until you call their name, until you sing that lagbo lagbo something in the church, they won't honor you or, like, I don't know,
And singing Lagbo Lagbo did not say you are not.
Well, spiritual.
Yes. So,
spiritual. But someone like me, why I do go against that lagbo lagbo is that that is why most of other denominations, they see C&S church as if we are not being born again enough, like we are not a real Christian, because you hardly see that lagbo lagbo, like Ọlọ́ládé Onítèmi, ẹ bá mi tọ́jú, ẹ bá mi ṣètọ́jú ìyá lágbájá, Baba Tamodo. You hardly see that in other denomination.
Talent yẹn ti pọ̀ jù lọ́dọ̀.
This thing. Ẹ̀yìn talent yẹn pọ̀, àmọ́ lóòótọ́.
I think
Ṣùgbọ́n nítorí pé àìsupport wa, tó bá jẹ́ pé most of us, we get that support, they support the showcasing us well, the publicity that I don't know how to put it.
Okay.
Tó bá yẹ pé a rí ìrànwọ́ yẹn dáadáa, I think most of us would have stayed on, because C&S, we are so gifted.
Would have rather
Yeah, I'm not disputing the fact that we are so gifted, even spiritually, musically, we are gifted.
Biblically, self, spiritually.
Even, yeah, biblically. But okay, I was opportune to watch Eliza Bukat's interview. She said for you to invite her to a program and you giving her money, you should know she worth it because ẹ̀yin tẹ́ wá bá kò ń ṣe pé bóyá òun sáré tẹ̀lé yín pé daddy ẹ jọ̀ọ́ ẹ ṣe but òun níṣẹ́ tó ń ṣe, ó níṣẹ́ tara tiẹ̀ aside from the music, ó níṣẹ́ tara tiẹ̀ tó ń ṣe tó fi ń support ẹni pé you know that sometimes, I'm not saying this to bring down the effort of all gospel singers.
Ẹgbẹ́sẹ̀ fún mi, mo fẹ́ wá church.
Just like the country we find ourselves in Nigeria, even a normal secular musician find it hard to get to that top, to get that fame, not to talk of someone singing within the Christendom. So she said something that nígbà tẹ́ bá bọ̀ òun tẹ́ mọ̀ pé iṣẹ́ tóun ń ṣe, òun san bills òun, ẹ ní fi owó tí ò ṣe lọ òun.
I disagree with that.
Ah, I disagree too.
I disagree. 100.
I
I disagree
Really?
disagree.
with that. Yes.
Cause Sister Heidi, ẹni tó bá láhùn ẹ, ó láhùn
Ma.
No, that one is natural.
naturally ni.
C&S aláhùn sà aláhùn ma.
A ní ahun, Sister Heidi, ẹ má bínú mà. Mo ní experience kan. Ẹni ẹ ti kọ́kọ́ pè mí fún program ní church ẹ̀, ẹni dárí. Wọ́n pè mí firstly, mo kó àwọn guys mi lọ, tó mi kó everybody àìpé pẹ̀lú mi, ó dà pé a jẹ́ five. A ṣáà débẹ̀. Ìgbà tá a máa kúrò, tá a ṣe program tán, wọ́n fún wa 5,000. And ó jìn síbi tí mo ti wá actually.
Ètò tó owó tí fi ẹ̀.
Ó dáa, next time, ó tún wá pè wá again. Okay, no problem, sir. Mi ì tún béèrè o. Mo tún fowó ara mi. But mi wá kéèyàn dání kan mo rò pé ah, the other time tí mo kó báwo ṣe sọ ìbùkún ni fún mo ya apply brain.
Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì. Ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe.
Then adébẹ̀, wọ́n tún wá bá mi reduce owó yẹn pé báyìí pé wọ́n nìkan ló wá, 3,500 ni.
Àjẹ́.
Ó wá tún wá dé lẹ́ẹ̀kẹta. Ẹ má bínú sà, school ni mo ti ń bọ̀. Ìkòròdú to be precise. Mo máa gba iye bá. Wọn ò reply. I think the time for the program is now fast approach. Okay, ọwọ́ àwọn díẹ̀ ni mo ní sáà mi tí ì rí owó, at least ṣe bá máa tiẹ̀ transport ara wa wá. Àfi tí ẹni ẹ bá máa pè mí ní ọ̀la. Ọ̀rọ̀ tí mo sọ bóyá ti lé ní 4-5 years. Wọn ò padà pè mí mọ́, all because I requested for money.
You requested for money. You know, most times some people will, someone like me, I don't really charge. When you called me, I don't charge.
Oh, you okay, like you don't really charge.
But
I don't, no, I don't charge.
Charge at all, okay.
okay, you don't tell them this is what you want.
This is my, I don't, I, mi ò parí church tó lè sọ.
But how do you cope? How do you do it?
Ah, the Lord has been helping me though. But I think that is what we are saying. Our people, most time, I don't blame those who charge you. I don't blame them, sincerely speaking.
Exactly.
I will never blame you for charging because a ní nǹkan táwọn ọmọ olórí ìjọ wa, what they are doing for us, you will invite us. And so I went to one church, I think 2 or 3 years ago, after ministration. That's why you hardly see me go with full band. It is true. I would rather go with maximum is three. That's mass. Because I won't like a situation whereby I will go with my full band and you now be telling me that, oh God, thank God bless you, more grace, more this and that.
Thank you. I have church that after ministration, they said, "Ó yá, máa bọ̀ upstairs, máa bọ̀ upstairs, wá àwọn daddy ń pè ẹ́." Àti gbogbo wa dé upstairs.
Máa gbàdúrà ni, àwa ṣe àdúrà.
Wọ́n ní ká kúnlẹ̀ ká di ọ̀pá mú ni. Ìgbà tó jẹ́ ṣe tán, gbogbo wa gbọ̀nà lé lọ. A fẹsẹ̀ rìn délé ni.
Àìrọ́ náà má jẹ́ àrí rẹ̀.
But aside from the fact that okay, both said sex the fold is Don't you think there is something else aside from being stingy? What if that church does not even?
Okay, thank you. I support. That is why I said most time I don't charge. That was the reason why I don't charge. In fact, because most time I think about, oh, what if these people did not have and they feel like, okay, we want to invite you and come.
Looking at the church. But Sister Heidi, what if they don't?
Ma?
Okay, let me put it this way. They don't have, but they want to call artists from outside.
No, I'm coming there now. Mo ṣì ń bọ̀ ń bẹ̀, mò ń mú bọ̀ láti wọ́n ní àti bí
Okay, okay,
Ẹ̀mẹ́yẹ bọ̀ lápò bí pẹlẹbẹ.
ọlẹ̀ láti máa láti bí pẹlẹbẹ láti máa mú ọ̀lẹ̀ jẹ.
okay.
Okay.
Èmi mo ti fast.
Yeah, so
Yeah.
when we talk about churches being inviting with the ministry, some I should talk for myself now. Like I said earlier, I don't charge. But when I come to your church today and I see how well you package the honorarium, if I'm okay with it, thank you, I will.
Mm.
But if I'm not okay with it, I will let you that, ah, ẹ má bínú sir, ẹ má bínú ma, this
Ó kù díẹ̀ káàtó.
Okay, you will let them
honorarium, I will let them know that, ah, àwọn la wá, eléyìí ò lè kò lè gbé wa.
oh,
And if I'm okay with it, I'll just say thank you.
I think that's where you okay, as a minstrel, as a gospel artist, if we look at all these popular gospel, they always have a manager. Even because I know some people want once you chat them up that okay, the only person I've ever chatted up and is a very popular person is Uncle Lekan Lekun, and he answered me. It was his direct line. But I believe some people, they have their managers because like that kind of situation, there's always a way to go around it.
Yes.
Even if you don't want to charge on your behalf, your manager should be able to do.
A máa débẹ̀ ni àti débẹ̀ ni.
yes.
Because everything, it is not about àwọn mélòó ló tí mọ̀ mí. Because nígbà tí mo bá máa ní manager, manager will be expecting something monthly from me.
Owó manager gan ọ̀tọ̀ ni.
It's not as if I don't have my husband manage me.
Okay, thank you, sir.
But kálukú a máa ṣì máa ń wò pé ká tiẹ̀ kórúkọ yẹn tiẹ̀ kọ́kọ́ kó kọ́kọ́ dé ná, ṣe understand?
Ó lọ fàánù.
So, but what I'm saying is, when I see the program I see that, okay, àwọn Seraph and Ministry ẹ mọ̀ tá a wà ń bẹ̀, so màá ti mọ̀ pé àtọ́làtọ̀ ni. But tó bá ti wá mú yín tẹ́ ti ń pe outsider, especially àwọn tó lórúkọ, then I think you don't need to give us anyhow money.
Mm-hmm. Yes. Peanuts.
Orí tí àwọn tí ẹ ní those big brand, orí tí wọ́n ní làwa náà ní.
Okay.
But that is where we, should I say we, or most C&S churches, that is where most of them failed, because they think, ah, ọmọ wa ni ṣèbá bí ah olóyìn yọ̀ ni ṣèbí kinní kan ni, ah, àwọn máa understand now.
Yes. Okay, next.
Ṣé ẹni tí ẹ̀ ń pè láti ta yẹn kò understand now? Did you know when I did that video during our centenary anniversary, one of our ministers chatted me up. He said, ah, thank you for speaking up for us. So that me only imagine in his church, they wanted to hold a program and they chatted one. I can't say upcoming too like that, sha, but she too, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń reign ni, thanks to media now that's promoting us.
Big brand.
So we get being market, abi how do I put it, from social media, most of us now. So he said he chatted this lady and she said, money, charges is 1.5 million last.
Wow.
Okay.
Last.
Okay.
I'm not ready to mention name.
Not bad.
Last. He said he was now
I think she knows her worth.
anticipating if they are going to call her eventually or not. Wọ́n láwọn lẹ́rù wọn ni pé, ah, ẹ wá fún ẹni yìí, ẹ fún lady yìí ní just highest 30 minutes lẹ́ máa fún. Á dẹ̀ minister 1.5 million. Ẹ dẹ̀ fún ní C&S food wa yìí ni o.
The thing is, money.
And they have people. We C&S, ah, C&S ò kéré o.
Are you whining us?
Hi.
C&S ò kéré. We have money, but we lack support. We have stars. We have like people are so gifted, so talented, but we have no one to help us.
But I know of someone who has been trying his best to promote upcoming artists.
It's best.
But the attitude of the people, okay, mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, wọ́n tí mo fẹ́ ràn lọ́wọ́, your attitude towards what I want to do for you.
The thing is also pé ọmọ tó máa ṣí.
It's because they lack. It's because they lack that brain.
Okay.
Nígbà tí mo rẹ́ni tó fẹ́, wọ́n ní kí n wá jẹ sàárì, mo ní ọjọ́ wọnú, ṣówó epo náà ni mú wá ní àbówó ata.
Ọjọ́
Ṣé mọ̀ pé most of àwa tá à ń sọ pé upcoming náà àti àwọn established, because C&S, we have some established artists already.
Yeah.
yes,
Tó yẹ pé tá a bá máa fi dárúkọ pé ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, láàrin bíi ẹni 10, no àbí ẹni bíi méjì, bíi mẹ́ta, ó máa mọ̀ wọ́n. So àwọn yẹn established ministers ni wọ́n, and we have upcoming as well that tá a bá máa dárúkọ àwọn ẹlòmíì ló lè jẹ́ pé within area ibi tí wọ́n wà nìkan ni wọ́n ti ń tán ti mọ̀ wọ́n. C&S lówó, alórúkọ, ṣùgbọ́n àpọ́n nǹkan tiwa lé.
nǹkan tó wá lé
Ó pè wá ká pe àwọn other denomination, we pay them well.
Ẹ̀hẹ́, ibẹ̀ mo ti ń fẹ́ béèrè question kan lọ́wọ́. Okay, ìgbà tí like Sister Shera ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ fẹ́ pe artist, probably the church wọn
pa àwọn òde.
Ipá wọn ò gbé
ipá àwọn ò gbé, let me put it that way. Okay, ẹ mọ̀ pé ìgbà míì artist tó fẹ́ pè láti ta yẹn, choir church wọn ó kọrin bí artist yẹn.
dáadáa.
Then owó tí ẹ wá fẹ́ fún artist yẹn, kí ló dé tẹ́ ẹ pè fáwọn choir yẹn?
Kí ló dé tẹ́ ẹ pín fún àwọn tó wà? That is it. That is what I'm talking about.
That is part of the support too.
About this my ministry, or like C&S ministry that I was saying, he chatted me up when he saw the video. He was like, he was waiting for them if they are going to call that lady. Pé because àwọn táwọn sì mú orin kọ, tẹ́ pé táwọn tó dẹ̀ ti ń pè wọ́n níta, wọ́n ètò bíi mẹ́ta, wọ́n á ṣe fún wọn, kàbẹ́ ti ṣe fún wọn ni, wọ́n ò ní fẹ́ ṣe fún wọn.
Wọ́n ṣe owó yẹn fún wọn, they need it too. Ẹ wọ́n á tiẹ̀ fún wọn látọ̀lọ́tọ̀.
Ṣé mọ̀ pé ti mọ̀ pé ọmọ mummy lágbájá ni, ọmọ mummy tàmọ̀dò, they are not ready to help them, but they are like, wọ́n kàn ń lò wá ni.
But ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
They will use us for Sunday service, evening service, kìíní kan program, but when it is time for us, for them to showcase us, a ní kẹ́ má, just like mo sọ ní fídíò yẹn, a ní kẹ́ má showcase, kẹ́ má pe àwọn tẹ́ ẹ̀rọ kan sí lórúkọ yìí, ṣùgbọ́n ẹ showcase àwa náà fún wọn, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin náà lógo nu ṣọ́ọ̀ṣì yìí.
Okay, ṣé mo kàn?
Sister, I'm sorry, oh, Sister Shera.
Okay,
Like, ẹ showcase àwa náà. Ọ̀rọ̀ yẹn ni mo ti nìkan ti sáré.
Kò dẹ̀ ń ṣe pé kẹ́ showcase wa nìkan, ẹ showcase wa kẹ́dẹ̀ kẹ́ ọ̀nà wa.
gbárùkù tí wá.
Like, I know of a church, but I will not mention. Oh God, experience it. Òun ni the best.
Is the best teacher now.
I swear, like there is a church upcoming nígbà tó ṣì wà ní upcoming tí wọn ò tí ì really mọ̀ wọ́n. Like, ah, oh, hello, ọmọ mi jọ̀ọ́, a fẹ́ ṣe program. Like, even if you are not there, they will start calling you.
Tẹ́lẹ̀ ńkọ́, apọ̀yín ilé ọ̀fẹ́ ló bá dé.
They will call. Ó ṣe rí ní ìsìn wọ́n ti wà well known.
Oh.
Wọn ò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ àwọn tó ti ń lò nígbà tó jẹ́ pé church wọn ò tí ì, like they don't know. And then bóyá probably wọn jọba mi gba 25 mi fi wọ mọ́tò, jọba mi sáré fi wọ mọ́tò.
And you too, you still thank them. Mommy, ẹ ṣé, God bless.
Ẹ ṣé ma, like we will still get home and mommy, I'm home, thank you very much ma, daddy, I'm home, thank you very much.
Honor, God bless you. More grace.
But now the church is boom, they have the money. Like, look at the strength of the artist they are calling.
That is what we are saying. That is what we are saying, that they should please put a stop to this behavior.
Ọmọ yàn lò sí àná, we use our people. Hi.
We know that we are trying to support you. Nígbà tẹ́ ẹ̀ tí ní à ń wò pé òkè iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú ni.
Ẹ̀yin náà support wọn nígbà tẹ́ ti ní
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, nígbà tí iṣẹ́ Olúwa ti wá tẹ̀síwájú, tádúrà wa náà dẹ̀ ti gbà lórí chọ́ọ̀chì wa, ẹ jẹ́ kí iṣẹ́ Olúwa tó ń tẹ̀síwájú yẹn, ẹ jẹ́ kó reflect nínú ayé tiwa náà.
ó máa hàn lára tiwa náà.
You know what I even want you to do now? You said showcase.
Yes, ma.
I want you to showcase your voice to our audience at home.
Okay. Àpáta takọ́lélẹ̀ ó tilẹ̀ kò lè wó ibà.
Very sure.
Jésù Kristi lápáta tí ṣe bí ìsádi ọmọ rẹ̀. Àpáta Takọ́lélẹ̀ o tilẹ̀ kò lè wó ìbà.
Ìbà
So kí wọ́n jẹ́ kí owó tán ti níyẹn nísìn kó reflect lára wa.
ó reflect.
Ma, can I say something?
Yes, ma.
Like she said something pé church ìgbà tí wọ́n ti mọ̀ wọ́n, wọ́n oníbọ̀yé ń ṣe pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa pè yín, wọ́n á pọ́n yín lé.
But do you know the same thing goes for our gospel artists?
Okay.
Same thing goes for them.
Yes.
Tó pé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n fi àyè gbà wọ́n. You know, some people are loyal to the extent that they can go through like they can go to miles for you.
For yeah.
But a ní many of them tó jẹ́ pé ìpilẹ̀ṣẹ̀ wọn tó ti dìde, tọ́lọ́run ti gbà fún wọn láti bẹ̀. Èèyàn míì gan possibly ibẹ̀ gan lọ́lọ́run ti rán ẹni tí ó fà á dìde. But many of these are so-called youths, instead of them going back to that their source, not that pé kọ́ máa lọ rá bàbà o, but many of them wọ́n ti gbàgbé orísun.
Mo fẹ́ jókòó dáadáa ni. Fẹ́ jókòó dáadáa. Ẹ ṣé ma, God bless you. Nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn ò kì í lè sọ much about it.
Yeah, that's
But what I want to ask you, ma, is that how many of C&S ministry that you think wọ́n ti arrive, wọ́n ti wà okay?
Arrive in time of fame.
In time of fame, in time of money, in time of like everything that you can say, oh, ẹni yìí, wọn ò rí báyìí tẹ́lẹ̀ o, wọ́n dẹ̀ ti wà okay, orúkọ ti wà, iyì ti wà, àpọ́nlé ti wà, ṣe lè dárúkọ bíi méjì fún mi?
Money.
No, I know few, but I know Rome wasn't built in a day.
Okay. In a day, yeah.
And like I said, I'm not a minstrel, but there are some things we see.
Ṣé wá gbàgbé orísun wọn?
There are some things we hear. Though I'm not the type of person that listen to hearsay. But kò sí ni, if I don't know about someone helping, I know one person, which I'm not going to mention his name.
Okay, I think Sister Shewa is talking outside C&S now.
C&S fold.
Like, you're not talking about C&S, because if it is C&S, like Sister ID asked,
No, but do you know all C&S cannot be bad at the same time? Accepted àwọn kan wà.
Yes, but what I would say is that I hardly see, maybe I should say established artists now in C&S. I hardly see, I can't mention one that I know that, oh, it started from this church, so church. And when it is time for maybe a little show, a little fame that left, I've not seen.
You might not have
I made, that's why I said, I'm
because
do you have anyone?
not sure.
àrìn jìnnà lèèyàn rí abuké ọ̀kẹ́rẹ́, because I know there are
Bẹ́ẹ̀ni.
Òkè ọ̀kẹ́rẹ́ wo ni?
some people outside there tó yẹ pé irú ìgbà lọ ní.
And ma, if they tó bá wá eventually ṣe irú ìwà yẹn, bóyá àbárámọ̀rí, gbogbo wa ò lè dá tán o.
That's just it.
Gbogbo wa ò lè dá tán. Everybody has his or her own
That's what I'm saying. Gbogbo church náà lè dàgbà.
But nígbà míì, Sister ID, ìgbà míì, àwọn tí à ń sọ pé ó gbàgbé orísun wọn yẹn gan, nígbà tó wà lórísun yẹn, ṣé wọ́n help ẹ̀ tó gbé?
disadvantages and advantages, ma. Ṣé orísun yẹn ṣé ó gbè wọ́n? Ṣé wọ́n ràn án lọ́wọ́?
That is like you don't get what I'm trying to say. What I'm trying to say is that èèyàn míì wà tó jẹ́ pé ibi tó ti wà láti pilẹ̀ṣẹ̀ yẹn náà lọ́lọ́run ti gbà fún tó fi di ẹni tí àwọn èèyàn mọ̀ káríkárí bẹ́ẹ̀.
Yes, maybe he's trying to expatiate more, ma.
But many of them, it's just like ìgbà míì wà tá a máa ń sọ fọ́lọ́run, ah, Ọlọ́run tó bá lè ṣe nǹkan báyìí fún mi, nǹkan báyìí máa fi sọ fẹ́ padà. Tọ́lọ́run dẹ̀ máa gbọ́ àdúrà wọn. Though a mọ̀ pé church téèyàn míì ń lọ, ó kù díẹ̀ káàtó, because we as the congregation gbà mí gan gan tó sì pé they don't teach us how to give. Lẹ́yìn ká kọ́ máa preach fún wa pé Jésù fẹ́ dé, kinní kan fẹ́ dé bẹ́ẹ̀, so kò jẹ́ kó mọ́, kò jẹ́ kó mọ́ púpọ̀.
I know Jésù fẹ́ dé náà, ó make sense. But tó bá pẹ́ mi sí Jésù fẹ́ dé náà, tí wọ́n preach ẹ̀ fún wa, tí wọ́n dẹ̀ tún support. Ṣé mọ̀ pé fídíò tí mo ṣe yẹn, ó léèyàn tó pè mí tó ní, "Ah, Sister Olohuniyo, you don't need it. You don't need this because like Ọlọ́run ló máa ń promote èèyàn. Ọlọ́run ló máa ń," and I was like, did you think that video is for me alone? Because the video I did, I did it out of an house.
But when I saw the flyer, I was like,
Ẹ kò sẹ́ni tó bá rí náà tí no, ẹni tí ò ṣe olórin gan
Every thank you. So I was like, I'm not talking, I'm not saying they should like kọ́ invite me. Àbí pé mo gbọ́dọ̀ wà ńbẹ̀. But we have a lot of us that ah, tí èèyàn bá rí ojú wọn níbẹ̀, màá wò pa, no, I must, ah no, wọ́n ti ń pọ́n wa lé.
pé Sister ID, like centenary, like 100 years, àwa lè tẹ̀lé olórin àríyá kankan like ìpìlẹ̀ 30.
Centenary, 100 years. But C&S has been in existence. Olórin àríyá, ṣé àríyá ló ti ẹ̀dùn yín? In fact, to me, we have more than enough.
No, pé bóyá kọ́kọ́ ẹyọ
I know we had more than enough.
We have more than enough in C&S fold.
We are talented.
That like they were supposed to showcase us. Ká tiẹ̀ wò pé ara wọn kan tó dẹ̀ ti labour fún ìjọ Kérúbù àti Séráfù when it comes to music.
Yes.
So ma,
But àwọn ẹlòmíì ẹ̀ tiẹ̀ tẹ́ bá dárúkọ ẹlòmíì gan báyìí, wọn ò mọ̀ wọn.
Are we now saying, is it now the fault of the elders or the fault of the youth?
Ah, most of it is from our elders.
Elders.
Most of it is from our elders. Because our elders too, àti ṣípá wọn ò gbé wa. Ẹ mọ̀ pé ṣèbáwọn àgbààgbà wa ló wà nínú committee, ṣèbáwọn náà wà ní committee tí wọ́n organize yẹn náà. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé in their church, in each churches, they don't have anyone that they can present pé, "Ah, ah, no, mo fẹ́ suggest, ẹ jẹ́ ká lo ẹni yìí, ẹ jẹ́ ká lo ẹni yìí"?
Wọn ò ní ẹni tó lè yẹ.
Torí youth mélòó ló wà nínú àwọn táwọn youth bá dẹ̀ wà ń bẹ̀ náà, nítorí wípé àìnífẹ̀ẹ́ ara wa dénú àìsàn. Even in your own church self, church tá ti ń worship, tá ti ń jọ́sìn, bàbá fẹ́ ṣe program, for them to share it, yeah, I send flyer, it will take them, they will feel reluctant before doing that.
Ah, that one.
No, it's not as if I've not passed through what you are saying. Even if it's maybe probably once or twice, I've passed through it, but not on a musical level.
That aspect. So that is what I want to say. We're not talking about music alone.
Music alone.
You see, in every churches we have different different profession. Even our youth, we know that, oh, this person is a photographer. But when we want to do have our harvest or anniversary, we go outside and call people outside instead of calling.
We go outside and do them outside.
Àti mọ̀ pé ẹ lóòótọ́, wọ́n máa ń sọ pé kinní kan tó máa fi nǹkan ṣe gbòólé, ṣùgbọ́n ẹ má gbàgbé pé nínú church wa yẹn náà, a máa ń san tithe, a máa ń san offering. Nínú owó photographer tí mò ń ṣe yẹn náà ni mo ti ń san, ni mo ti ń ṣe.
Sir,
So tẹ́yìn náà bá tiẹ̀ wá sow seed sínú ayé tèmi náà, kò pọ̀ jù.
I understand.
We have bricklayers, we have maybe I should not say bricklayer, ta sọ pé àwọn builders, but a bá fẹ́ build nǹkan ní church, we hardly call them. And even if we are going to call them, we call them based on pé ara lé bóyá tààrà tàbá ti fẹ́ sọ pé àwọn fẹ́ gba 30,000, àti mọ̀ká mummy ẹ, daddy Tájù náà, wọ́n lè jẹ́ ká fún wọn 10,000. Iṣẹ́ Ọlọ́run ni now, iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú ni now.
one.
So that is why you see some people, they will, wọ́n máa ní, "Ah, rárá, mi ò ráyè, mo busy," because of the money they are going to pay them and thank you.
But most of the times they won't want to do it free.
Most of them, they will be like, "Iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe, iṣẹ́ Olúwa là ń ṣe, Ọlọ́run má jẹ́ kọ́ta wa máa pọ́n lọ ní aṣọ."
They won't want to do it free. Ṣé Olúwa ni aṣọ? Wọn àwọn
You
Àwọn tó máa bú wọn pé ó dẹ̀ ń ṣiṣẹ́, ó dẹ̀ ń lọ program kiri, kò tiẹ̀ change kíní kan, ò change nínú ayé ẹ̀.
sọ pé ó lè ṣiṣẹ́ ta.
Ọlọ́run ní ṣe ọ̀rọ̀ wa ní àgùntàn ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀mí o.
Ma'am, you've said well, you've said a lot. But how do you think we can put a stop to this?
Number one, our leaders, they can do better. I know they are trying their best because it is not other church, all churches. Some churches are trying all their best to promote, to showcase their talented youth. So I should not say maybe ministry alone now, because tá bá ń sọ̀rọ̀ talented, we're talking in terms of drama, in terms of MC, we know that, oh, àwọn ọmọ wa yìí, they are trying all their best. What I think we can do most, I'm sorry, because I'm trying to put some down.
Okay.
What I think we can do as a church, number one, is provide opportunities for artists to perform during service, event, or concerts.
Church.
Like as a church, you know that, oh, nínú choir o, ẹni méjì mẹ́ta, wọ́n dẹ̀ ń ṣe kinní yìí o, ẹ fún wọn láyè. Ẹ má fi gbogbo ẹ̀ ṣe taráàta. Ẹ fún wọn láyè, ẹ jẹ́ kán showcase. And not only music ministry as well. A ti mọ̀ pé ní youth department, ẹni yìí ẹnu ẹ̀ dùn, ó lè sọ̀rọ̀, ó lè pààyàn lẹ́rìn-ín, tó lè ṣe. We don't need to call outsider to come and do it and pay them. Let's call, wọ́n lè, tó bá jẹ́ méjì mẹ́ta, wọ́n lè co-host now. Wọ́n dẹ̀ ṣe sọ́tún, wọ́n á ṣe sósì. Ẹ encourage wọn. The more you are like trying to use them ní church service, The more táwọn náà máa expose more, táwọn náà bá máa fi wò pé kí ni mo ṣe ní mistake wo ni mo ṣe ní kíní, wọ́n á try àti like admit, amend it.
Respect.
Wọ́n á try àti wò pé, okay, what and what can we put together to, like, I can do better. Àwọn náà wò pé, okay, this and this, I should do this. So let's support them, let's promote them, let's give them. We can C&S àti tóbi ju pé ká má tẹ̀lé ní pé, okay, maybe you were talking about someone that do help people and maybe when they call them, they won't show up, or maybe they'll feel reluctant, they don't really appreciate well.
No, it's not as if no. I think, okay, While you were talking, something came to my mind. But back to what you're saying, it's not as if they don't appreciate. Ọmọ wọn ní ọmọ tó bá ṣe pọ́n òbí ẹ̀ gbé.
Ní òbí ẹ̀ ń gbé wọn ṣípá.
Aside from pé wọ́n ò ṣípá, okay, sometimes èèyàn tó rí pé is always there for you, ó fẹ́ ṣe studio rooms ni, also is ready to pay. But you, it's not as if the person is waiting for you to bring your return back. But there's always a way of appreciating that person with your own effort.
Yes.
But when it gets to that point, I be like, ah, busy with this, busy with that. And sorry, like aside from that, we now I asked the question the other time that who is at fault? Is it the father or the youth? Something came to my mind, and I was just like, àwọn bàbá yẹn, they've got to a point that gẹ̀rẹ́gẹ̀ báyìí
Àwọn bá àgbà.
because I don't know, I'm trying to foresee the committee. So, because àwọn èèyàn wa náà tó a jọ jẹ́ youth náà lọ máa wò pé, ah, eléyìí ò, because it's not as if maybe àgbàlagbà àgbàlagbà, because bàbá aládùúrà gan lè máa mọ nǹkan tó ń lọ nínú committee náà. Àwọn ló máa sọ pé
Ẹ ọ̀tẹ̀ àti kí lorúkọ ẹ̀ tó ti wà ń bẹ̀ nìyẹn, lack of love.
because what I just and maybe let's put that, because many of these our so-called gospel artists, and they are just like púpọ̀ bàbá tó fẹ́ kékeré pọ̀.
We lack love. Àyẹn pọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So when we are just mentioning the elders, then the elders relation.
Yes, òun náà ni mò ń sọ. Àwọn elders wa ó wà lọ́wọ́. Even we as a ministry too, ó wà lára tiwa náà. Ẹ jẹ́ ká rebrand ara, ká repackage ara wa. You shouldn't call yourself a music minister and maybe someone just suggested lórí bí wọ́n fẹ́ ṣe program àbí nǹkan kan, say, "Ah, let's give it to Sister Olu, ah, let's invite Sister Olu," and they got to my page saying that everything on my page kò lọ pẹ̀lú nǹkan tí wọ́n sọ. We have a lot of us like that. Tó yẹ pé wọn tiẹ̀ rí any craft here, they don't have any craft to show that, oh, this is what I do.
You even have a snippet of your video to show.
You don't have anything video kẹ̀. When you get to some ministerial page, you be like, ah, Ọlọ́run ṣe.
Kí ló lè fẹ́ preach?
Ṣé you understand? In terms of our dressing too, our dressing, in terms of our dressing, in terms of when they call us to a program, we shouldn't sing all this our praise and worship this thing. You should have something on your own that ó lè jẹ́ ọ̀rọ̀ ni that it will minister to people. Even you yourself, you will felt it that, oh. So ẹ jẹ́ ká fi àyè gba both physical, ẹ jẹ́ à rebrand ara wa physically, ẹ jẹ́ à rebrand ara wa musically, ẹ jẹ́ à rebrand ara wa spiritually.
Spiritually,
Don't let just stay on the, ah, I have the gift, I can do this, I can do that alone.
you don't come and sing kulubele for us.
Olubele for us. We have a lot of us.
And like you were saying,
Because I think that's one of the major reasons.
Yes, that's why some people, they will see us as if àwọn eléyìí ò serious jàre.
Kulubele, kulubele ló fẹ́ wá kọ.
Gbogbo nǹkan tó máa wá kọ
And some people, okay, fine, you want to sing Aria, but too far higher. And wà áyà tó jẹ́ pé èèyàn míì ẹ lọ, but we are not going.
higher that, ah, ẹ má jẹ́ àsọ yẹn o. Mo bá sọ sí wọ́n máa ní pé mi ò lè fáyà ló lọ fà.
no love. And I would like to say this. All our artists, or let me say the artists or the ministry. Fine, you have a call. So don't let us sit that own point.
Everybody ló ní nǹkan tó fẹ́ ṣe. Ó lè jẹ́ maybe small business,
Have something else doing.
That you are doing.
probably you have handwork.
Yes.
Invest in that too. Don't just sit pé ẹ tó bá pè mí àbí kó máa rí àwọn tó ń pè tí wọn ò fún ẹ lówó yẹn náà ní èèyàn burúkú. Ẹ understand, like have something doing.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí nǹkan tí mo tún fẹ́ sọ, something, nǹkan tó sọ́kàn mi nísìn. You know, there are some C&S and churches that nígbà míì wọ́n máa ń try, tó máa invite both àwọn top artists, tí wọ́n á dẹ̀ tún try àti invite àwọn or not up, okay, should I say upcoming, but ara àwọn kan náà tó yẹ pé wọ́n ti wà established ní C&S fold. So I have someone, they called him for a program tó dẹ̀ tí program yẹn lórúkọ rẹpẹtẹ. Let's assume leaving Lagos with like, let's say, 10 of my band or this thing, going to, let's assume, Port Harcourt. Just because I thought, ah, àwọn tó ń ṣe kinní yìí, àwọn tí wọ́n ṣe program yìí, àdá wọn ò lè fún mi ní ìṣàṣò. I don't even ask for honorarium, or shall you give me or that. So no, this person I'm saying, he has his own manager.
Because they did not even say anything before start.
No, but ṣé mọ̀ pé you are saying it just because maybe you are not in that
You're not getting that.
I understand.
place. So you think that, ah, àwọn tó ń pè mí yìí na no, I know how they will do me well, like they are okay. I know this kind of person, this kind of caliber people cannot call me and I'll be like, you think that èló ni mo fẹ́ pè fún wọn kí n má lọ tún reduce the ara mi àbí kí n tún ṣe ra mi ní kékeré. So they got there. It was only one room that they booked in the hotel, like 10 people, including him, 11. So, we now got there, nothing, nothing. Kò sí pé ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ ṣe anything. And even after the program, after the ministration, a ní tẹ́ bá máa support wa, tẹ́ máa showcase wa, that is what I'm trying to say, Sama, ẹ jọ̀ọ́, àṣàkọ. Tẹ́ bá fẹ́ support wa, tẹ́ fẹ́ showcase wa, please ẹ try àti rò nípa logistic mọ́ wa. Níbo làwọn ẹni tí ń bọ̀? How far ni ó ṣe, distance wo ló ṣe wà between ibi tí à ń pè wọ́n sí àti ibi tí wọ́n ń bọ̀? Ẹ wo nípa ibi tí a máa dé sí. Ẹ wo nípa àwọn nǹkan tí a máa need tẹ́ ń ṣe fún àwọn A-list yẹn. Ẹ̀hẹ̀n. So ẹ wò ó nípa ẹ̀. So after that, this person said he even took them a while after the program before they paid. And when they eventually paid, it was nothing to write.
Before you said what you said, I was thinking that the person thought how much like you know when you go to the court of law, like don't mind me.
No.
Lawyer,
Lawyer.
When you go to the court of law, they will ask you, do you have any agreement? If at all, if anything happen, eh,
No, that is what I am saying. I am telling our fathers and mothers now that they should please.
audience,
Nígbà míì tá a bá wò pé a fẹ́ charge yín, tá a bá wò pé iṣẹ́ Olúwa là ń ṣe, a fẹ́ charge yín, ẹ jọ̀ọ́ ẹ máa ro tọlọ́run náà mọ́ wa lára pé a ní ìyá, a ní bàbá, a lọ́kọ, a níyàwó, a láwọn ọmọ sílé. So ẹ bá wa rò ó láti lè sọ wípé àwọn nǹkan tí a ní ìdí yẹn, ẹ bá wa rò ó dáadáa. A ò fẹ́ charge wọn ní kó má sọ pé ó ń fowó charge àbó ń fowó ṣe kinní kan.
no, I understand you. I understand you, ma, because you said something about branding the other time. Kó má dàpọ̀ àrùn mò ń gbé wá sẹ́yìn.
Òun náà ni mo sọ pé kán ṣe mọ̀ pé tá bá tún.
Because like I understand, ṣé mọ̀, ó dàbí ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́. Wọ́n máa ń ṣe pé à torí pé kọ́ má bàa ní nǹkan mi wọ́n then ṣe báyìí ṣe báyìí. Because me, I tell people, you don't please the world and displease yourself.
Yes.
And what will be will always be, no matter what.
Yes.
Because if someone is coming to me and I have my manager, ẹ lọ bá manager mi. So if my manager now tell me that, okay, nǹkan báyìí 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 lọ sọ, it will be in my own best interest to say, okay, nǹkan báyìí, bí a ká wò ṣe láàánú, báwo ni flyer. Do you know some people do go through the flyer? I know of some big caliber of high musician, not even the, or even àwọn kíní gan, wọ́n máa ní, okay, ẹ jẹ́ á wo flyer yẹn ṣe rí. And even aside from that, The likes of all these secular musicians, they will have to.
Ó ti níbi tó ti dé ni.
No, I understand. That's why we are talking about branding. Because if you are branding yourself, I know there is a place of low self-esteem. I don't know if you are getting my point.
Yeah.
Tí wọ́n bá ń wò pa kó má bàa di pé wọ́n lè pè mí lọ́jọ́ míì, then you end up displeasing yourself.
Yes.
That's my own thought. I don't know if you are getting my point here.
You know, the branding you're talking about. It's not easy.
It's not easy, oh, because you are,
No, the branding, the constant posting.
it was someone that someone called me when I posted that video as well. He said, ah, mélòó nínú C&S olórin náà tẹ rí i pé bóyá ó wà òkè bẹ́ẹ̀ yẹn tó tí ó ń kọrin dáadáa tí like tó ń ṣe kinní kan mọ́ wá ní àní wọn tó pọ̀ sá. Sherry, all these top artists that we're seeing, it is because you pay them well. Tí n bá lọ ministration nísìn, tí mo ti mọ̀ pé bí 1.5 M ti wà nílẹ̀ fún mi. For me to call all my band that will do rehearse, I'm talking ọkàn mi ti balẹ̀, a máa rehearse. Kí ló mú kí àwọn yẹn kọ́ máa rí kó dàbí ẹni pé wọ́n rehearse well, they do things well because they have money, they have money to fund themselves. But we lack it in C&S. Kò sí, we lack it.
Continue to
Ṣebí ìgbà tá a bá gbowó gidi la máa lè ráyè sọ pé okay, we want to do this. Nínú owó iftar tá à ń ṣe aside the music help this thing, inú ẹ̀ náà láti máa wò pé okay, a fẹ́ raṣọ, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo, so that people will not be seeing me repeating garments, so that people will not be seeing me. A dẹ̀ tún rí àwọn kan náà nínú àwọn artist wa tẹ́ pé tẹ bá rí ẹlòmíì nínú wọn tó bá múra, Jehovah,
Jésù Kristi.
ẹlòmíì ò tiẹ̀ rántí lọṣọ, á kàn look like.
Ara branding that's no.
So òun náà ni mo sọ pé ká máa brand ara wa. Ẹ jẹ́ ẹ wo níbi tá a wà yìí.
Stop looking like a village.
Yes, pé Ebilémidé something. That is why they àwọn ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ wọn kúkú múra bí Ebilémidé yẹn náà, but it's just that àwọn àrí help, àrí ìrànwọ́ tó yẹ ká rí dáadáa. Sherry, see this Seraph Mega Praise then.
Okay.
You know, we did it maybe I think twice or once. I don't ahead.
Want
Ṣé mọ̀ pé nígbà yẹn we get to know most of our ministry through that
yeah, like Rachel, Obi.
program. We get to know them. They promise them they are going to give them this and that. Up till now, wọn ò rí nǹkan kan gbà o. See Celestial Luli concert of a as a thing. Now Celestial look up to that thing like wọ́n ṣe kí ni wọ́n, in fact wọ́n ti ẹlòmíì ti ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. But in C&S we don't have one.
I think
There is no law.
Just tell me one program.
no, there's no when there's no love, there's
Just tell me one program we like that they do organize tó yẹ kó máa pa gbogbo àwọn Seraph youth papọ̀.
They are trying. There's no, they are trying. Then they try.
no unity. No, when there is no love, there's no
Like you said it earlier, there is no
So I understand even our C&S ministry too. You see some, they organize program and but it is hard for them to look into our fold and say, okay, ah, ẹni yìí ni jẹ́ kí n pè wọ́n.
jẹ́ kí n pè é.
Àwọn náà wá pé big big artists, ẹ̀ tún sanwó fún wọn, owó tó yẹ pé nígbà tẹ́ bá máa fún àwa kínní tá àti ẹ̀ wá nígbà tó yẹn tí program yẹn dẹ̀ máa dùn. And most of these people that we call self, wọn tiẹ̀ wá kún post program wa yẹn náà gan fúnra wa bá ṣe expect. No, it is even our churches sef, they won't post it, they won't post the flyer.
They won't even post the flyer.
But tó bá dẹ̀ dá wà wá sì ṣe pé àtúnṣe kinní kan, "I will be ministering here this so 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 time, kindly join us, tell someone to tell someone."
Post the confirm.
We will post it. A tún remind àwọn èèyàn pé, ah, we be having, so don't forget to join us o, ó bá jẹ́ online ni. So I think what most of like what can help us is that we are begging on all our fathers, our mothers, our youths, and all like, they, like so the same ministry too, please let's love lead.
The same ministry too.
I think we lack that love. We only show ourselves fake love. We see it as if pé, ah, tẹ́lẹ̀ bá ti lọ ṣe kinní kan, bá lọ pè fún program mi sìn, tó bá lọ di pé bóyá ó lọ ṣe kinní kan tó jórúkọ ẹ̀ lọ ń gbà lọ, wọn ò ní rí tèmi rò mọ́. So ẹ jẹ́ kí ìfẹ́ wà, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà. Àwọn nǹkan tá a lè ṣe tí àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa tọ́lọ́run ti gbé lọ́wọ́ sókè tó lè fi ràn wá lọ́wọ́ ni wípé ẹ jẹ́ kí C&S ká ní program tí à ń ṣe tó yẹ pé Gbogbo wa lè máa showcase ara wa. Kò possible kí gbogbo wa kóra wa jọ ò, torí ògo pọ̀ ń kérúbù. Bó bá jẹ́ 10 10 ni lè máa showcase wa. Ìmí gan ò dìgbà tá a bá ṣe é ní like open here, this thing láláriwo. We can do it in the studio whereby everybody á máa kọrin, oníkálukú á kọrin, oníkálukú á showcase ẹ̀bùn tó ní.
I think we have This
Seraph Praise jọ́kàn lọ just like that.
Okay, Celesta is Casper.
We only did it once.
Celeste is Casper. We have
I think there is a
No, I think C&S is Casper. Cele is Sipa. We have C&S Performing Artists Association.
I don't know about that.
We have one, no, but you see, like you're talking about love. You see that
That can cause.
there is no love. I think we have problem lára àwọn, we said nípa òwe padà àwọn àkókò.
Gàgàrà tí ò kì í jẹ́ kí kékeré kọ.
Like èmi ni kinní kan, èmi ni mo gbọ́dọ̀ ṣe kinní kan ní. So like ìgbà tí àárín àwọn tó wà lókè tí ò ti gún régé, báwo la àwọn tó wà nísàlẹ̀, báwo ni àárín wọn ṣe fẹ́ gún?
Tí ò bá gún, báwo lè fẹ́ kan àwa? The Lord will help us o.
Amen.
The Lord will help us. And I think we too, we need to help ourselves. We need to help ourselves as well. But tí ó bá jẹ́ pé ibi tí àṣẹ yẹn ń wá látòkè ni, àwa youth kan ò ní choice ju pé ká tẹ̀lé àwọn àgbààgbà wa. Tó bá yẹ pé ibi tí àwọn tá a ti mọ̀ bí established artist yìí náà, àwa tá a ti mọ̀ bí established artist lélẹ́yìí tán ti ń mọ̀ díẹ̀díẹ̀, tó bá jẹ́ pé ibi tí ìrẹ́pọ̀ àti ìfẹ́ yẹn náà tún wà ní dáadáa dáadáa fún wa, a máa tún ti grow jù báyìí lọ. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa dénú. Ò lè kọrin tiẹ̀ mọ́ tèmi, mi ò lè kọ tèmi mọ́ tiẹ̀. Orin Rẹ̀mílẹ́kún kan ní ìran Kórà kò ní borí ìran Mósè láéláé, ẹgbẹ̀rún Sọ́ọ̀lù kò ní borí Dáfídì láéláé. A lè ní bàbá fẹ́ràn jù kan lọ, Ọlọ́run tó fẹ́ràn Mósè ló kọ́ Kórà. Àdá ògo má rẹ́, àdá ògo mọ́ mi, bógo bá ṣe méjì, Ọlọ́run mi ló ń pín òun ó fẹ́ pa mí gbà mí mà. You have your own, I have mine.
Oní tiẹ̀ pọ̀.
People are not like àwọn èèyàn ò lè like wa púpọ̀. You will have your people as well.
Yeah, that's lying.
Like you will have your fans. Ọmọ ní tiẹ̀, mi gan á ní tèmi ni. So ìyẹn omi tá a bá ranra wa lọ́wọ́, tá support ara wa, tá fìfẹ́, ẹ jẹ́ kífẹ́ yẹn kó jinlẹ̀ láàrin wa. Kò sífẹ̀ẹ́ even within we the ministry ẹ̀gbọ́n, tá a bá send the flyer sẹ́lòmíì, ó máa feel reluctant kó tó post ẹ̀, kó tó repost ẹ̀, and they will expect you to help them repost. Àwọn míì ti ń ra wọn bíi pé èmi ti àwọn èmi ti lórúkọ wọn ti mọ̀ mí. Ẹ má jẹ́ kí n tàn yín, Ọlọ́run ló máa ń gbéyàn ga o. Ọlọ́run ló máa ń gbéyàn ga. O lè ẹni tó fojú rò lénìí pé eléyìí ò jẹ́ kankan, kò kí ló ń kọ, kí ló ń ṣe lénìí, ó lè di ọ̀la kó tún máa wọ ọwọ́ ẹ̀, wàá tún máa wò ó lókè báyìí. So ẹ jẹ́ kí ìfẹ́ ká dẹ̀ rẹra wa sílẹ̀, ẹ jẹ́ kó wà.
That's the major.
Humility, ẹ jẹ́ kó jẹ́ number one, àti ìfẹ́ ìjìnlẹ̀, because you revenge wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì farapa. So just like àwọn nǹkan tí mò ń sọ pé nǹkan tí àwọn tá a lè ṣe, ẹ jẹ́ kí platform wà fún wa tí àwa tá a lè máa showcase ara wa. Àwọn kan wà tán ti ríra wọn bíi pé àwọn ò ṣe o. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ríra wọn bíi ẹni tí Ọlọ́run sì lè, ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ kó ran àwọn náà lọ́wọ́. So if there is a link or something that we can do, okay, if you are sure you are a music, you are C&S kìíní kan music ministry, you are so good, talented in this, in that, in this thing, click this link tó jẹ́ pé wọ́n lè rí nǹkan tó máa ṣe. Bóyá they will just do a audition for us. People will show their this and that. By doing that, bóyá for a year ni wọ́n máa fi àwọn tó bá ti mú yẹn, let's assume they select 10 for that year, kàn fi promote àwọn 10 yẹn, kàn fi promote wọn, kàn ṣe kàn mọ̀ àti mọ̀ pé by next year another set. So you that you know that God help you through this platform, it will be so hard for you then when you get the fame and or you are at the top to say, "Oh, kí ló ń jẹ́ wọn?" Even if you forget, àwọn tó máa rán ẹ létí máa jẹ́ pé tí ò bá sọ pé lọ́pẹ́ platform báyìí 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 ṣe báwọn lọ jẹ́ kí ká mọ̀ ẹ́.
Social media.
You know that kind of thing. And our social medias and Seraph, gbogbo ẹ̀ náà, àwọn platform tó jẹ́ pé agbórúkọ Kérúbù Séráfù lórí, they should please help us as well. Àwọn míì, until when they see that, oh, lágbájá báyìí, àwọn A artist yẹn, wọ́n fẹ́ top artist pé wọ́n fẹ́ ṣe ẹ, that is when they will post them.
Some of them have their own favorites. Àwọn tó bá
Àwọn tí wọ́n ti súnmọ́, exactly.
they don't care about you.
There was a year, I think 2022, I want to have my first online concert there. I messaged one C&S media platform. They were now asking me that, have I been
You be singing.
No, it's not singing itself. Like, they know me because immediately I was like, oh, Mr. Lagbaja, Kiniko, Kiniko. I was like, please, I want you to help me to post this, my flyer. I have a concert coming. Or so I was like, ah, you've not been, like, maybe they were expecting me, maybe there is actual money they used to pay for them. Ah, bí ó yẹ kí n ti máa sanwó yẹn díẹ̀díẹ̀, I don't know. Ah, so I now ask that, oh, okay, èló ni mo fẹ́ san? And I said the reasonable money. Reasonable money. No money pé kẹ́kọ̀ọ́ bá mi post flyer lásán. Reasonable money. Dà pé ṣé mo ti máa ń support project wọn tẹ́lẹ̀, bóyá tó máa fẹ́ ṣe nǹkan, maybe kí n mówó lẹ̀ pé, ah, hey, okay, I support this o, lórúkọ mi jẹ́ pé mo ṣì ń bẹ lọ́hùn ni. So I think they should, no, sincerely.
But
I was like, èló ni mo wá fẹ́ múlẹ̀ báyìí tí àwọn ẹni yìí tí wọ́n fẹ́ tó fẹ́ tó wọn, ṣé 10,000 ni mo fẹ́ send ni, torí pé kàn fẹ́ bá mi post, mo lock up ni. So since that time, I in fact, you won't see me, I don't even know how to do.
I think those
But we have some that if we message them, so téèyàn bá sọ dáadáa, kí téèyàn bá sọ aburú tó ń ṣe náà, kéèyàn máa sọ dáadáa. We have some that if we message them pé, ah, please help me to share this flyer, they gladly do it, even without requesting for data or anything, they will gladly do it. So I think they should promote us more. When you call your page, your pé, ah, Kérúbù and Séráfù this thing, so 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 thing, and ẹ kì í promote àwọn Seraph artist àbí kíní kan product yín, so what are you actually selling then?
Seraph kìíní kan, Seraph this, Seraph something. I know of this Seraph media. Once you get to their page, you get it that like there is no C and S.
C&S and this thing, kí ló ẹ má kúkú kọ orúkọ yín mọ́ kíní Kérúbù and Séráfù now.
It is well.
I think those kind of people want try to tap with.
So ẹ wo most of ọlá pé lack of support, lack of help, tọkàn máa ń neglect wa bíi pé sí finish ti pọ̀ jù, bá máa ń jẹ bá ìgbà wo lọ́ bí ẹ̀ bí kíní kan ni ìgbà kan àwo ìlara yẹn gọ́gọ́.
Hello, bẹ̀rẹ̀.
You see, most of the people, that's why I asked in my video then that can they name any C&S artist tó wà global ta lè sọ pé, oh, ó ti ẹni yìí, àná ọmọ Kérúbù ni tó dẹ̀ dúró. We have a lot of them that started with C&S, but wọ́n divert sí other denomination.
There are some people that like no, it's not longer serious.
He's still a C&S member, fine, I know, but he's trying all the best, yes, for kinní kan.
Don't try. Try.
But did you know that? Ẹ wo, let me not say much sha, because I know we have some. Adedayo Shekere too now. We have them, but àní ká má fi sọ pé egbò ara wa, ká má fi ṣe egbò ara wa ń sìn, ká má fi ṣe egbò elé. Mélòó ni ibi tí wọ́n ti mọ̀ wọ́n? Tó pé when you call them like this, they will be like, oh, I know this also person. I've listened to his torí wọ́n dey rain. Mélòó? Even àwọn tó ṣorin gan, kọ́ tó pẹ́ tó lè rí pé èèyàn máa bá yín rí tó máa bá yín lo orin yẹn, wọn ò ní lò orin àwọn tí so àwa youth gan pọ̀ lọ́wọ́ tiwa náà fúnra wa. Bó ṣe wà lọ́wọ́ àwọn bàbá wa náà ló wà lọ́wọ́ àwa youth, because we fail to support ourselves as well.
But do you know? Yeah, because the issue of song you said now, there are some people when once you use their song on social media, they tend to attack you, filing a report for that page.
Like,
Do happen.
I'm talking about just like on TikTok now, tá máa ń lo àwọn orin that we use it to do video, this and that.
Yeah, I understand. Before,
You know, you're doing that, you are promoting it, you are selling that person too, but we don't usually do it.
but do you know? But do you know the reason why people are using that TikTok now is because wọ́n mọ̀ pé owó ń jáde ńbẹ̀.
If you go to all these Facebook pages and there are some people once use that, some may probably, if you need something, you say, you won't fi sára kó àgbà ọ̀rẹ́ ṣe máa sọ, you don't.
You're not getting Sister ID.
I understand what she's saying. Like using song, that means you're promoting that person.
Like if I need something,
There are some people.
yes.
Okay, I there was this scenario I heard from someone. The man is late now. He wanted to use his song. He's a C&S man. He wanted to use his song, oh, and they called him, and the way the man was just saying, going here and there, like at the end of the day, did not even give them the permission to use that song.
It's because lack of exposure most times. So some people, they lack it.
So that
They really don't know the.
the man is even listening, and I'm sure people don't even know his song.
I think we need bí pé kọ́lọ́hun kan tiẹ̀ gbowó fáwọn kan báyìí ni bóyá ká ní program tá a máa ṣe fún even our music ministry. No, not no, I'm not even talking about the event and this thing now. Like tí wọ́n lè máa kọ́ wa what don'ts and do's wa.
Do that don't.
Like you as a music ministry, this is what you must do. This is what is expected of you to do as a music ministry. We have drama group now, we have drama units, we have all these I don't, different different this thing departments.
Yeah.
So there should be a school or there should be a program tí ó máa máa lọ tó máa lè máa enlighten wa more and more that will be able to showcase ourselves.
So much. So do you've said a lot. You've said a lot, and we really
I just hope I said everything. So I think for lastly, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mo ti kọ́lẹ̀, ẹ má bínú.
okay. Go on. No problem.
So final word, what we need from church, we need encouragement, not criticism.
Please encourage our mistress.
Ẹ jọ̀ọ́, we need encouragement. We need support, not silence. Ẹ support wa, ẹ má kàn sọ pé ẹ nífẹ̀ẹ́ wa, kẹkàn dẹ̀ ká wá ní ẹ show love yẹn, jẹ́ kó hàn fún wa.
Lẹ́nu.
Ẹ má ṣe sínú, ẹ ṣe síta.
I love art.
Ṣé you understand? A platform, not just a pulpit. We need a platform to showcase ourselves, not just in our church wa. And we need unity, not rivalry.
Four corners of
Please, unity. Ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Amen. Thank you so much. We've had a wonderful time with this show.
Very.
I have that too as well. So I was able to express myself.
Seriously, I think I will just enroll into one of the school and start doing.
Ó pọ̀,
I want to be like
Ẹ jẹ́ mọ̀ ní bàtà.
ó pọ̀.
ah, no, gbogbo àná la níbi tá a ti wúlò.
Yes, so gbogbo bí sàdẹ̀ tí wúyè rẹ̀ náà kọ́ ràn wá lọ́wọ́, kọ́ ká jàǹfààní.
Yeah. This gift
Ah ah, mo tún gba gift ó pọ̀ o.
from our sponsor, Vineyard Media.
Oh, wow.
We are giving you this something big and small.
Thank you. Hey, thank you.
Accept it. It's love.
Thank you, oh, Vineyard Media. God bless you. Seraph Television, God bless you. In fact, Seraph Television, they are really doing a lot for we C&S. At least, one do because we get to know a lot of people. Like for me now, to meet you or know you is through Seraph Television and a lot of other people as well. So a dẹ̀ gbàládùra pé lórúkọ Jésù iléeṣẹ́ yìí ò ní jóná o. Ẹ máa máa lọ sókè ni o. Ẹ̀ẹ́dín ńlá lágbára Ọlọ́run. Gbogbo ohun tí ẹ dẹ̀ nílò ní okun, ní agbára, ní owó, ní ọlá láti tún fi lè jù báyìí lọ, láti lè tún kọ́lọ́run tún fi lò yín fún wa dáadáa, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín o. Lórúkọ Jésù. A ní rógun pé iléeṣẹ́ yìí ò exist mọ́. Máa máa lọ òkè ní o lórúkọ Jésù.
Jésù.
Thank you so much. I really appreciate.
Thank you very much. So, our dear viewers, we say thank you very much. And to our audience at home, please, our fathers, our youth, let's learn to appreciate our own. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn.
Yes. Àfìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Àgbájọ ọwọ́ báyìí òun la fi ń sọ̀yà.
Bẹ́ bá ṣe ń polongo wa, ẹ̀ ń polongo ìjọ Kérúbù àti Séráfù náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Nítorí ó jẹ́ nǹkan ìdójútì fún wa pé Kérúbù àti Séráfù odindi 100 years.
100 years.
A lẹ́ni tí a lè sọ pé báyìí níbi music aspect yẹn ó really ó ṣe bákan bákan.
So our dear viewers, we say thank you, thank you, thank you, thank you for the likes, thank you for the comments, thank you for always accepting us.
So ẹ jọ̀ọ́.
We are not taking it for granted. Till another time, I am your host. My name remains Adesewa, and our guest, ma'am, can you do a little musical vibe?
Musical by Ewé tí ọba ọ̀run kọrin dídùn bẹ́ẹ̀ tí ń lọ. Kọrin yìn Olùgbàlà, ológo nù iṣẹ́ rẹ̀. Àlọ́lé sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bá bá rìn, wọ́n sì yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa yóò rí.
Thank you so much. Another time, we remain the Chosen Vibe. We say bye. Stay blessed.
Bye. Take care. Cheers.